Tó kù dédé àkókò yìí, níbikíbi tẹ́ bá ti láǹfààní láti mọ gbọ́ mi, arélùmọ́bí owó ọ̀rọ̀ ló tún dé tí ó tún sọ lọ́wọ́ ẹ̀ ní màsọ̀màsọ. Akandọ́ra gbogbo náà ló kọ́ mi. Ẹwà Èdè Yorùbá TV mi ta ti ń ka àwọn ìwé aládùn lọ́lọ́kan ọjọ́ kan. Ìwé tá a mú táǹkà lọ́wọ́ náà ni Amọ́niṣe ni láti ọwọ́ ọ̀jọ̀gbọ́n kọ̀wé àgbà nínú nkọ̀tàn Kọ́lá Akínládé. Orí kẹjọ ni mo ti ṣèlérí pàtì tẹ̀ síwájú. Àkọlé tí ń bẹ lórí kẹjọ ọ̀hún òun náà ni àwọn olùwádìí ṣe àpérò. Àwọn olùwádìí ṣe àpérò. Adójútẹlẹ́gàn béèrè lọ́wọ́ Akin, ní mo lérò pé ó gbádùn ìsinmi rẹ. Àmọ̀ràn bíi ní Ọ̀yọ́ ló fi ṣe o. Ìsọ̀rọ̀ kókó lè gbèsè. Akin fún ọ lésì láì fi ọ̀rọ̀ sábẹ́ ahọ́n. Bẹ́ẹ̀ ni, mò ń gbádùn iṣẹ́ mi níbí. Ìjàngbọ̀n lọ́rọ̀ ẹni kò kú, ẹni ó kú lọ́bọ́lọ́wọ́ àpọn ẹ̀yìn. Kí ni àbájáde ìfimúfínlẹ̀ rẹ nípa àṣìṣe tó ṣẹlẹ̀ ní ilé ẹ̀kọ́ Fámákinwá? Akínfèsì báyìí, ikú òkú lásán ni tí kò ní òjò nínú. Kì í ṣe àṣà Akin láti máa lo àwọn èdè amúnidíjì fún iṣẹ́ ìwádìí tó bá ń ṣe lọ́wọ́ síbẹ̀. Adójútẹlẹ́gàn mọ̀ wípé ó tún kù níbọn rò. Ó tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ìyókù lẹ́nu Akin. Nígbà tí Akin ò sọ̀rọ̀, Adójútẹlẹ́gàn kọ́ bọ̀ lẹ́nu. Ó wípé ṣùgbọ́n bí èèyàn bá rìn nídìí irọ́, a kì í parọ́ mọ́. Ṣé ìfurasí ọ̀lẹ́sẹ̀ ńlẹ̀ ni wọ́n fura sí tíṣà tó ń kọ́ wọn ní àwòrán yíyà? Akin ní ọ̀rọ̀ náà sọ ọgbọ́n kọ́, ó sì sọ wèrè kọ́. Ọlọ́nàdé ni tíṣà tí ń kọ́ wọn ní iṣẹ́ àwòrán yíyà. Òun náà tó ní abọ́ rẹ̀ níbi ẹ̀sìn èṣù. Òun tí à ń gbọ́ ni pé ń tá a rí gbọ́ ni pé Ọlọ́nàdé ya àwòrán oyin kan, ṣùgbọ́n ńgbà tó parí iṣẹ́ tán fún oyin kan, oyin kan kùnà láti sanwó iṣẹ́ rẹ̀ àti jẹlẹ́dọ̀ yungbayungba àti sanwó ẹ̀ tipẹ́tipẹ́. Ọlọ́nàdé ti fi owó ara rẹ̀ ra Ọlọ́nàdé ti fi owó rẹ̀ tí ìbá fi jẹun ra káńfàsì àti àwọn ohun èlò mìíràn tó lò fún iṣẹ́ oyin kan, ṣùgbọ́n oyin kan gba iṣẹ́, ó yòǹgbò rẹ̀, ó sì ṣe ojú fúrú, kò sanwó. Adójútẹlẹ́gàn dáhùn, ní irun múlòwò kò yá fàtú. Àkínní ọ̀dà, ṣùgbọ́n sá bàbá tó yọ ọmọ sí akígbe alákàrà. Ńgbà tí oyin kan mọ̀ pé òun ò lówó lọ́wọ́, kò yẹ kó pe Ọlọ́nàdé wípé kó ya àwòrán òun. Àìsanwó iṣẹ́ náà bí Ọlọ́nàdé nínú, ó sì ní kùrùngbọ̀n ọkàn sí oyin kan. Gẹ́gẹ́ bí àkíyèsí tèmi, Ọlọ́nàdé ọ̀kẹ́dùn ikú oyin kan, bóyá yóò tilẹ̀ máa ṣe jàgínní yòdò nínú ọkàn rẹ̀ ni. Àdójútẹ̀lẹ́gàn ní awòdì bá kú, aládìẹ òsunkún. Àkínní awòdì lọ́wọ́ àkòyè sáàlì sọ pé ọwọ́ aládìẹ mọ́. Tá a bá tó gbé ọ̀ràn Pọ̀nmílé yẹ̀wò, ó tọ́ka ìfurasí Ọlọ́nàdé. Fún sáà kan, Pọ̀nmílé àti Ọlọ́nàdé jùmọ̀ ń ṣe ọ̀rẹ́, wọn a sì mọ́ bára wọn lọ sínú igbó lọ́gànjọ́ òru láti lọ sí ẹ̀sìn èṣù. Ọlọ́nàdé ni aṣáájú ẹ̀sìn, òun ni onírárá èṣù. Fún ìdí kan tàbí òmíràn, Pọ́nmilé di ẹni ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn ẹlẹ́sìn èṣù. Kò pẹ́ lẹ́yìn náà ni Pọ́nmilé kú ikú òjijì. Àdójútẹ̀lẹ́gàn ní akíkà àkínbá ọ̀rọ̀ rẹ̀ lọ. Ohun tó mú kí iṣẹ́ ìwádìí kó wọn yé díjú ni pé ọ̀nà ìrọ̀rùn ni ọ̀daràn náà gbà ń ṣe iṣẹ́ rẹ̀. Mọ̀tàn mọ́ pé ẹnìkan náà tó pa oyin kan ló tó pa Pọ́nmilé. Ọwọ́ iṣẹ́ náà bára mu ọdọ́gba ní ti oyin kan. Ọ̀daràn náà wulẹ̀ gbé ìgò májèlé dípò ìgò gbé bà. Oyin kan ṣubú sínú ìdẹkùn náà. Ní ti Pọ́nmilé, bóyá ọ̀daràn náà yọ kẹ́lẹ́kẹ́lẹ́ gòkè lọ bá Pọ́nmilé lójú fèrèsé ní àjà kẹta tó sì taari rẹ̀ lójijì. Ó tilẹ̀ lè jẹ́ pé ọ̀daràn náà kò ṣe wàhálà láti gòkè rárá. Tó bá rí Pọ́nlé níbi tó ti ń jáwọ́ lára ohun ìdìmú tó sì ń jó, kìkì kí ọ̀daràn náà ó yọ sí wùyà ni tàbí kó kígbe mọ́ lójijì ni. Pọ́nmilé á sì díjì àríbọ́ láti orí òkè sínú ọgbà nísàlẹ̀. Ọ̀jọ̀gbọ́n ọ̀kan nínú ọ̀nà méjì yìí ní Pọ́nmilé gbà di ìrọ̀rùn alákejì. Àdójútẹ̀lẹ́gàn ní ìyẹn ṣe kedere, ó yé ni. Àkínbá ọ̀rọ̀ rẹ̀ lọ, èyí tí ò yé ní bẹ̀. Àwọn ohun tí a máa ń fi ṣe ìtìlẹ̀ nínú ìwádìí ikú abàmì kò sí nínú ikú méjèèjì wọ̀nyí. Kò sí irinṣẹ́ tàbí èròjà pàtàkì bí ìbọn tá a lè máa wá ẹni tó ní irú bẹ́ẹ̀ lọ́wọ́. Ẹgbẹ̀rún ènìyàn lè gba ojú fèrèsé wọlé kó sì sí àgbékanbọ̀ kan ìgò ògùn. Ẹgbẹ̀rún èèyàn lè rọra gòkè lọ síbi fèrèsé kó sì taari Pọ́nmilé bọ́ sísàlẹ̀. Kò béèrè kọ́kọ́rọ́ láti ṣílẹ̀kùn, kò béèrè ohun ìjà láti ṣe òjìyà náà lọ́sẹ̀. Ó ti rọrùn púpọ̀ jù. Àdójútẹ̀lẹ́gàn dáhùn. Wọ́n wá jẹ́ pé ìsúnniṣe nìkan ni àmì tí a lè fi dá ọ̀daràn náà mọ̀. Akínní ìsúnniṣe ni o, gẹ́gẹ́ bíi ti Ọlọ́nàdé tó ní kùrùngbọ̀n sí èkíní àti èkejì àwọn olóògbé náà, gẹ́gẹ́ bí Bùnmi tí oyin kan gba ọkọ̀ mọ́ lọ́wọ́.
Gẹ́gẹ́ bí lọ́ọ̀yà Abídógún tí Pọ́nmilé jí ìwé àṣírí rẹ̀ kà. Adépẹ́jú, ìyá ọmọdé tí ń jẹ́ Pọ́nmilé yìí, ó jẹ́wọ́ pé lóòótọ́ ni ọmọ òun mú ìwé àṣírí Abídógún, ṣùgbọ́n ó rò pé ìgbésẹ̀ tí Abídógún gbé ti jẹ́ ti òróró púpọ̀ jù. Abẹ́rẹ́ sọnù, ẹgbẹ́ Ṣàngó sóde, ẹgbẹ́ ti pọ̀jù ohun tó nù lọ. Àdójútẹ̀lẹ́gàn ni ìyá náà gbà pé ọmọ ṣàìdá. Ó tún dá onítàn lẹ́jọ́ pé ìgbésẹ̀ tó gbé lé koko jù. Bámi náà màmí ò dénú ọlọ́mọ àkínní níbi tí ọ̀rọ̀ dé dúró lórí ikú méjèèjì nìyẹn. Ní ti kó oyin kan, àfúrásì Ọlọ́nàdé, àfúrásì Bọ̀nmi. Ní ti kó Pọ́nlé, àfúrásì Ọlọ́nàdé, àfúrásì Abídógún. Àdójútẹ̀lẹ́gàn dáhùn ní tó bá jẹ́ pé ẹnìkan náà lọ pa àwọn méjèèjì, àfàìmọ̀ kọ́mọ̀sí pé Ọlọ́nàdé ni. Orúkọ Ọlọ́nàdé ló yọ nínú ìkíní àti èkejì. Ọlọ́nàdé lẹ́sìn pé ní abọ́rí ìṣù ọ̀dàrà ìṣùláàlú abániwọ́ràn bá òrí dá. Ó ní ọkàn mi sọ wípé ó lè ṣe irúfẹ́ iṣẹ́ burúkú wọ̀nyí. Àkíndúpẹ́ fún àkíyèsí onílàákàyè yẹn. Ó tún tẹ̀ síwájú wípé gbọ́ ọ̀rọ̀ rẹ, a gbọ́ ọ̀rọ̀ rẹ nípa Ọlọ́nàdé, ṣùgbọ́n ṣá bó ti wà nílìkì bẹ́ẹ̀ ló wà ní gbàǹjà. Kò sóhun tí kò ṣe tọ́bọ̀ ó ṣe ìgúnpá lórí ọ̀bọ́pá nídìí. Ìfiwéra ẹgbẹ́ àti ọ̀bọ sí wẹ́kú pẹ̀lú ipò Ọlọ́nàdé àti Abídógún. Ìdí rẹ̀ ni pé kì í ṣe kú méjì péré ló ṣẹlẹ̀, mẹ́ta ni. Àdógúntẹ̀lẹ́gàn kọ kára. Kí ló wí? Ikú mẹ́ta àbí báwo ló ti pé? Àkínní bẹ́ẹ̀ ni, ikú mẹ́ta ló ṣẹlẹ̀ láàrin oṣù 3 yìí, ní àfikún sí tí Oyinká àti Pọ́nmilé tá à ń ṣèwádìí wọn lọ́wọ́. Ikú abàmì kan tó ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ níwọ̀n oṣù 2 ṣáájú tiwọn, ìyẹn ni ikú Fákáyọ̀dé baba alágbàfọ̀. Àdójútẹ̀lẹ́gàn ní jọ̀wọ́, mo fi owó àti ọmọdé ọ lẹ́nu. Akéṣì dákẹ́. Àdójútẹ̀lẹ́gàn ké sí sájẹ́ǹtì rẹ̀, ó ní kó máa bọ̀ kíá. Ìyẹn sáré dé. Adójútẹ̀lẹ́gàn béèrè lọ́wọ́ sájẹ́ǹtì, ń gbọ́, ọkùnrin kan tí ń jẹ́ Fákáyọ̀dé ní ìlú yìí ṣaláìsí láìpẹ́ níwọ̀n oṣù 3 sí ìgbà tí a wà lọ́nà àbàmì. Sájẹ́ǹtì ò lè dáhùn béèrè náà. Wọ́n tọrọ gáfárà, ó ìsáré lọ gbé àkọsílẹ̀ wọn wá. Bẹ́ẹ̀ ni ló wí ńgbà tó yẹ ìwé ọwọ́ rẹ̀ wò, ọkùnrin kan tí ń jẹ́ Fákáyọ̀dé, ẹni 40 ọdún mutí yó, ó sì já sínú odò lóru. Ó ti kú kí àwọn èèyàn tó rí. Arọ́tíwẹ̀ bí òjò ni wọ́n pe ọkùnrin náà. Iṣẹ́ àgbàfọ̀ ló ṣe nígbà ayé rẹ̀. Akẹ́rẹ́rìn músẹ́, ó sì fi ọwọ́ pa túbọ̀mù rẹ̀. Ọ̀gá ọlọ́pàá ò sọ̀rọ̀, ó ń wojú Akin láti gbọ́ àlàyé díẹ̀ sí lẹ́nu rẹ̀ lórí ikú ti Fákáyọ̀dé. Akin ti di ọ̀mọ̀ràn tí mo yóò gbẹ́nù karahun. Akin ṣàlàyé pé ìjà ńlá kan ṣẹlẹ̀ láàrin Fákáyọ̀dé àti lọ́ọ̀yà Abídógún àti lọ́ọ̀yà Abídógún. Ọ̀rọ̀ náà le tó bẹ́ẹ̀ tí Fákáyọ̀dé jí lọ ká Abídógún mọ́lé ní àárọ̀ kùtùkùtù, tó sì wọ́n ìpè wọ̀ntìwọ̀ntì lé Abídógún lórí. Ó ń fọ́kẹ̀, ó ń kígbe fò, ó ń lọ gbogbo là, gbogbo aládùúgbò ló gbá ariwo rẹ̀. Lálẹ́ ọjọ́ kejì ní Fákáyọ̀dé já sódò tó sì kú sínú omi. Àdójútẹ̀lẹ́gàn ní ikú rẹ̀ ìbágbà fèsì tó bá jẹ́ pé èèyàn àtàtà ni. Mo rò pé nítorí tí wọ́n ti mọ̀ ọ́n ní ẹmúlẹ̀wù ẹ̀dá ni wọn ò ṣe fi kú rẹ̀ tó àwọn ọlọ́pàá létí. Iṣẹ́ rẹ̀ ni kì í jẹ́ ká mọ ikú àgbékù. Àgẹ́fèsì àwíyè rẹ̀ tọ̀nà, ṣùgbọ́n ṣá, tá a bá kìlọ̀ fólè, ó yẹ ká kìlọ̀ fóníṣu ẹ̀bá ọ̀nà. Mo gbà wípé ọ̀mùtí ni Fákáyọ̀dé, ṣùgbọ́n ṣá, kì í ṣe òní, kì í ṣe àná ló ti mu ọtí tó sì ń kọjá lórí afárá yẹn láì ṣewu. Ó kéré tán, ó tó ọdún 10 tí Káyọ̀dé ti mu ọtí yó tó sì ń kọjá lórí afárá náà. Afárá kan náà yìí lọ sí ilé rẹ̀ lójoojúmọ́. Èyí sí tó fi wá jẹ́ pé ńgbà tó lọ tẹ ọ̀kánírù mọ́lẹ̀ nípa lílọ ká Abídógún mọ́lé ṣépè fún lọ́wọ́ ajá sínú odò, wọ́n ń ṣàkókò òde. Ẹ mo gbà pé ikú náà mú ìfura lọ́wọ́. Bí ọ̀pọ̀ ló bá fẹ̀yìn lélẹ̀, nǹkan ló ṣe. Àkínní lájorí gbogbo tá à ń wí ni pé Abídógún wà lábẹ́ ìfura lórí ikú èèyàn méjì. Wọ́n bá Pọ́nmilé jà, Pọ́nmilé kú ikú kàyéfì. Fákáyọ̀dé bá a jà, Fákáyọ̀dé kú ikú kàyéfì. Òní Agẹmọ́ kú sáàrò ìyá aláró, òlà Agẹmọ́ kú sáàrò ìyá aláró. Tójú ọ̀bá tágẹmọ́, ó yẹ kó tó ti ìyá aláró. Ó sì dára wípé lọ́ọ̀yà Abídógún, ó sì dára wípé lọ́ọ̀yà ní Abídógún. Yóò wù mí láti gbọ́ èrò rẹ̀ lórí bí ọ̀ràn yìí ti rí. Ẹjọ́ kìí ṣe tara ẹni ká má mọ̀ dídá rẹ̀. Sájẹ́ǹtì ọbẹ̀ làwọ̀ ń mú òun ra gùdù ọ̀nà wọ́n sókè. Ó ní, ẹ jọ̀wọ́ sà, ǹjẹ́ mo lè sọ gbólóhùn kan? Nígbà tí ọ̀gá rẹ̀ gba láàyè, ó wípé ó dàbẹ̀ ni pé lọ́ọ̀yà Abídógún fi ẹ̀dọ̀ ojú wo ọmọbìnrin kan, ọmọ Fákáyọ̀dé, lọ́nà tí kò tẹ́ Fákáyọ̀dé lọ́rùn. Àkínní ọ̀kárí Fákáyọ̀dé ní ọmọbìnrin dáradára tí à ń pè ní Malasọ, òrékelẹ́wà ni, adúmáadán ni, àrímọ́lẹ̀ lọ ni. Abídógún sì ń gbìyànjú láti jí òdòdó náà já láì gba àṣẹ lọ́wọ́ bàbá ọlọ́gbà. Jọ̀wọ́ ọ̀gá ọlọ́pàá, ǹjẹ́ ẹsẹ̀ olè jíjà kọ́ nìyẹn? Àwọn mẹ́tẹ̀ẹ̀ta bú sí ẹ̀rín. Lẹ́yìn ìgbà tí Adójútẹlẹ́gàn ti rẹ́rìn tẹ́rùn, ó dáhùn wípé bẹ́ẹ̀ kọ́ o, ìyẹn kì í ṣe stealing nítorí ó ṣe é pẹ̀lú consent ọmọge náà. Akégbà iṣẹ́ àgbàfọ̀, iṣẹ́ ògbùfọ̀. Ṣé ohun tó wá wí ni pé ìyẹn kì í ṣe olè jíjà nítorí ó ṣe é pẹ̀lú ìyọ̀ǹda ọmọge náà? Adójútẹlẹ́gàn dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó ní ohun tó ń wí gan nìyẹn. Akínfèsì wípé ìyẹn mú kí ìfura wá sí ọ̀dọ̀ Abídógun, kí ìfura wá sí ọ̀dọ̀ Abídógún túbọ̀ nípọn. Abídógún lè ti ronú pé irúfẹ́ bàbá játijàti wo lè yí. Ọgbọ́n pé mo mú ọmọge náà ní tìpátìkúùkù ni, ṣe bí wọ̀ fún ni kíní yìí, ó wọ̀ fún ọmọ ọgbà mímọ́ra. Ìwọ wá ní ti bàbá òkú ọ̀mùtí yìí kò pẹ́ tu kò jẹ́ tu ọ́ jẹ, òkúkú lè fi ọmọ náà sí aya ìwọ ni. Ìwọ wá ní kéèyàn wọ aṣọ funfun lọ́mọ sọ́bàlùmọ̀. Mo mọ ohun tí mo máa ṣe fún aṣiwèrè rẹ̀. Mo bá tì í sódò tó kú sómi, ẹnu rẹ̀ ó wò, òkú ajá kì í gbò. Sájẹ́ǹtì yẹnu lẹ̀, ohun wa akin tìyanu tìyanu, kódà ìtọ́fẹ̀ ìlẹ́mọ̀ kan lẹ́nu sájẹ́ǹtì. Bí Akin ṣe sọ gbogbo ọ̀rọ̀ náà mọ́ra wọn, bó ṣe sọ ọ̀rọ̀ náà mọ́ra wọn tó ṣe wẹ́kú, ó jẹ́ ìyanu fún sájẹ́ǹtì. Gbogbo nǹkan wọ̀nyí lòun náà ti mọ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n kò lè so wọ́n pọ̀ kó mú ìtumọ̀ wọn jáde báyìí. Ọlọ́run o, bàbá ẹ̀ mọ̀ lágbára o. Ọ̀mọ̀ràn tí mo yóò gbénú kara wọn ní sájẹ́ǹtì béèrè. Ṣùgbọ́n èwo ni ṣíṣe báyìí? Kí la lè sọ pé ọ̀ràn náà, kí la lè ṣe nípa ọ̀ràn náà ńgbà tí kò sí olùfisùn? Akínní olùfisùn báwo? Ọlọ́pàá ẹ̀wọ̀n ti pè tá a bá rojọ́ tán, ìwọ lọ́ọ̀dà. Adájọ́ nìkan ni kò lè mú ẹ̀sùn wá. Èèyàn gbọ́dọ̀ jẹ́ olùfisùn kó sì tún jẹ́ adájọ́ nínú ẹjọ́ kan náà. Ó fi ọ̀fà yé gba irú èyí nì, ó lòdì sí ìlànà ìdájọ́ òdodo. Ṣùgbọ́n ọlọ́pàá lè fi ẹ̀sùn kan arúfin, kódà àwọn èèyàn ló pàápàá lè lo ìdánù tiwọn fi bá ọ̀daràn ṣẹjọ́. Dídára ìlú yìí iṣẹ́ gbogbo wa ni. Tẹ́ bá rí èèyàn tó ń wọ̀ ọ̀daràn, ẹ má sì dúró di ìgbà tó bá ṣe ẹ̀yìn fúnra yín ní sùtá o, ẹ tètè gbé wá sí ojú táyé láì dúró de olùfisùn. Adójútẹ̀lẹ́gàn ni Akin, ìwọ ló ní sẹ́yìn. Ọ̀nà tó bá fẹ́ ká gbà, ọ̀nà tó bá fẹ́ ká gbà sí iṣẹ́ náà làó gbà sí. Á fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú rẹ̀, a ó ràn ọ́ lọ́wọ́. Tó bá fẹ́ ká lọ wó òkú Fákáyọ̀dé láti ṣe ìwádìí ohun tó pa á, ó ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n adájọ́ gbọ́dọ̀ fi àṣẹ sí ìṣáájú. Akin dúpẹ́ lọ́wọ́ rẹ̀, ó ní kò sáǹfààní láti mọ wó òkú oṣù 3. Ẹ wulẹ̀ dánwó burúkú lẹ̀ ládùúgbò ni. Mo bá lè mú ẹ̀rí jáde tó fi hàn pé Abídógun ló pa Pọ́nmilé, ìyẹn ti tó. Tá a bá lu ògbóni jẹ́jẹ́, á sìn ẹgbàáfà. Tá a bá sì lu ògbóni gbàmùgbàmù, á sìn ẹgbàáfà. Kò sí yàtọ̀. Ẹni tó pààyàn kan ṣoṣo, ìdájọ́ ọkú ni. Ẹni tó sì pààyàn méjì, ìdájọ́ ọkú ni. Ọ̀rọ̀ ẹnu lásán tí afẹ́fẹ́ ti gbé lọ ni èyí tí Fákáyọ̀dé sọ sí Abídógun. Ṣùgbọ́n ọ̀rọ̀ láàrin Pọ́nmilé àti Abídógun, ọ̀rọ̀ tó ní àkọsílẹ̀ ni. Ìwé ìgbanisíṣẹ́, ìwé ìyọniníṣẹ́. Ǹjẹ́ ìyẹn kò rọrùn jù? Wọ́n dáhùn wípé ìyẹn rọrùn jù láti fẹsẹ̀ ọ̀rọ̀ múlẹ̀ nílé ẹjọ́. Akin wípé mo dúpẹ́ fún ìmúdánilójú ìfọwọ́sowọ́pọ̀ yín. Mo mọ rírì rẹ̀. Láìsí ìfọwọ́sowọ́pọ̀ yín, èmi ò lè ṣe àṣeyọrí kankan. Ọ̀tún wẹ́ òsì, òsì wẹ́ ọ̀tún lọ́wọ́ fi mọ́. Iṣẹ́ tí mo lérò láti yàn yín ni pé kẹ́ ẹ bá mi tọ́sẹ̀ ọlọ́nà dé. Lọ́sẹ̀ tí ń bọ̀ ni wọ́n tún máa ṣe àjọ̀dún ẹ̀sìn Èṣù. Lọ́gànjọ́ òru ni wọ́n lọ sí àtò ńlá ni wọ́n lọ sí àtò náà nínú igbó. Èṣù òníwà akọ ilé rẹ̀ sóríta. Gbogbo òrìṣà tó kù lèèyàn lè kọ́ ojúbọ wọn sínú ilé, ṣùgbọ́n Èṣù ṣe bá gbénu ilé. Oríta ni wọ́n kọ́lé Èṣù ọ̀dàrá sí. Nínú òkùnkùn òru ni wọ́n sì ń ṣe ẹ̀sìn rẹ̀ àti ẹbọ rẹ̀. Òru lọ̀rọ̀ rìn. Ara sájẹ́ǹtì ò lélẹ̀, wọ́n ń bẹ̀rù kí wọ́n má lọ wípé kó wọn lọ kó àwọn ẹlẹ́sìn Èṣù nínú gbólọ́gànjọ́ òru. Ọ̀tá tí wéré láti gbọ́ àbájáde ọ̀rọ̀ Akin. Akínní, mo fẹ́ kẹ́yìn àwọn méjì tó dángájá nínú àwọn ọlọ́pàá yín, wọn ò ní lọ sójúbọ Èṣù lóru o. Ṣe mọ̀ wípé lálá tó ròkè ilẹ̀ ló ń bọ̀, àti pé ilé làbọ̀ sí ní oko. Bọ́lọ́nàdé bá ṣẹbọ èṣù tán, tọ́lọ́nàdé bá ṣẹbọ èṣù tán, yọ padà wálé. Tó bá ti dé ẹnu ọ̀nà ilé rẹ̀, káwọn ọlọ́pàá gbá mú kí wọ́n mú wá sí àgọ́ ọlọ́pàá fún ìfọ̀rọ̀wánilẹ́nuwò. Wọn ò gbọ́dọ̀ fún láǹfààní láti wọlé rẹ̀ o. Àwọn ògbóǹtagì ọlọ́pàá nìkẹyìn sí sẹ́yìn.
Àwọn ọmọ ọ̀dọ̀ àgbà sọ̀rọ̀ mi yé ọ, àdójútẹ́lẹ́gàn ló yé òun, òun ó ṣiṣẹ́ lè lórí gan gẹ́gẹ́ bí Akin ti lànà rẹ̀ sílẹ̀. Ó ní kí sájẹ́ǹtì lọ ṣètò àwọn ọlọ́pàá méjì tó máa lọ síbi iṣẹ́ náà, kó mú orúkọ wọn wá fóun kóun ó tó síwọ́. Lẹ́yìn tí ọlọ́pàá kékeré ti lọ tán, àdójútẹ́lẹ́gàn ṣèdárò wípé ah, ìbá dára tí wọ́n bá lè mọ ohun tí ń bẹ nínú lẹ́tà àṣírí tí Pọ́nlé kà lọ́fíìsì Abídógún. Akin jẹ́rìí sí ọ̀rọ̀ náà wípé tó bá jẹ́ pé Oyinkan tí ò rówó sẹ́san fún Ọlọ́nàdé lọ́kọ lẹ́tà ìbéèrè owó mọ́jà gbọ́ lọ́wọ́ Abídógún, ìyẹn yóò ṣèrànlọ́wọ́ láti mú kí iṣẹ́ ìwádìí ikú mẹ́tẹ̀ẹ̀ta yá gángan. Bóyá Abídógún ti ṣe nǹkan àṣírí kan sọ́wọ́ Oyinkan tí Oyinkan ti ṣe kìlọ̀kìlọ̀ pé òun ò fi ọ̀rọ̀ náà tó aya Abídógún létí, tó sì ń béèrè owó mẹ́numọ́, Abídógún lè pinnu láti yánkì rẹ̀ dípò kó nǹkan máa san owó mẹ́numọ́. Àdójútẹ́lẹ́gàn wípé ohun tó wà lọ́kàn mi gan nìyẹn, ṣùgbọ́n ẹni tó fẹ́ rí àtisùn àkàn apẹ́lẹ́tìdò Akínlóhùn ó gbìyànjú wò. Báyìí la parí orí kẹjọ ìwé náà, Àmọ̀nìṣeni, látọwọ́ ọ̀jọ̀gbọ́n àgbà nínú nkọ̀tàn Kọ́lá Akínládé. Orí kẹsàn-án láti tẹ̀ síwájú. Àkọlé tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, ọ̀tẹlẹ̀múyẹ́ rógo, ọ̀tẹlẹ̀múyẹ́ rógo. Títí ìgbà náà, ẹ má gbàgbé láti like, kẹ́ follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Àwíkòǹkò. Ẹ subscribe sí àwọn YouTube channel mi. Ilé tí ẹ wà yìí, òun náà ni Ẹwà Èdè Yorùbá TV, Ẹwà Èdè Yorùbá TV àti Awíkòǹkò TV, Awíkòǹkò TV, Òwe Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, Oríkì Yorùbá TV, Comedy Magic TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èdè àti àṣà Yorùbá ò ní wọmi, orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́. Àájú wa ṣe o.